The same story. Ó tiẹ̀ ti sú mi. I'm tired. Yeah, it was more than sure until I got there. Wo kàtìkàtì ni màá yẹn kàn sọ. Ọgbẹ́ ẹ̀ ṣe nǹkan tá a lè máa sọ lórí fóònù anyway. Tá a bá délé a máa sọ. Where are you? Okay, I understand. Uh-uh, ó funny. Gbé kí ni sọ́kàn? Èmi ò gbé nǹkan kan sọ́kàn o. Ládùú experience tá a ti ní lórí pé à ń wáṣẹ́ yìí. Mi ò gbé nǹkan kan sọ́kàn wo. Mo ti gbà fọ́lọ́run. Ó kúkú yé mi. So, a máa pàdé ńlé nìyẹn àbí? But what? You are not serious. Báwo la ṣe fira wá sílẹ̀ ní tó sọ fún mi pé o miss me? Okay, I miss you too. Wo pé bíbí tí mo wà yìí tiẹ̀ ti dájú, bike ni mo wá látẹ̀kùn. No, ó léèyàn kan náà tó promise mi níṣẹ́, so ọ̀dọ̀ ẹni yẹn ni, oh, ó dàbẹ̀ ni pé báyìí kan ti ń bọ̀. Ọ̀dọ̀ ẹni yẹn ni mo kọ́kọ́ ń lọ, so from there màá máa bọ̀ nílé. Ó yẹ kí wọn náà ti ṣe tán rehearsal by then now. All right, darling. Take care. I love you.
But sir, ẹ ní pé a ṣì ní one or two things láti discuss kí tó.
Oh, yes. O lè tí lọ, o lè tí lọ.
Ẹ ó mọ̀, ẹ tẹ̀lé wa, lọ gbé mọ́tò tiẹ̀ kó tẹ̀lé wa.
Gbogbo èrò ọkàn mi ni pé wọ́n ti fẹ́ fún iṣẹ́ ló jẹ́ pọ́n ní pé kò wà náà.
Ó tẹ̀mí náà wò nìyẹn. Àfìgbà tá a débẹ̀ tó lówó bẹ̀rẹ̀ sí ní sọ kàtìkàtì lọ.
Ọ̀rọ̀ iṣẹ́ wíwá Nàìjíríà ń sìn ó ti wá dàbí ìjọba ọ̀run tó dà fagbára wọ̀.
I'm telling you.
Irú ilé tó ń ṣe yìí ó kàn máa jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin wà vulnerable. Why tó ṣe máa ní kó wá gbà tó ń fẹ́ fún ẹ níṣẹ́?
I don't understand. Ó mì pé ó ti pẹ́ tó ti ń ṣe. Ó mọ èèyàn tó máa ti ṣe kó nǹkan bẹ́ẹ̀ yẹn fún kó tó di pé fún wọn níṣẹ́. Ṣebí torí pé mi ò lè gbarú ẹ̀ ni. Wọ́n kọ́lọ́run ṣàṣàánú wa.
Baby, just take that off your mind, okay? A máa ṣe máa struggle, adé máa bẹ̀ Ọlọ́run. Ọlọ́run á dá wa lóhùn.
Èmi kúkú nígbàgbọ́.
Pẹ̀lẹ́.
Thank you, darling. Thank you so much. Wọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́.
Oh, no, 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 no. Thank you for staying by me. Thank you for being my wife. Okay?
And thank you for being my husband.
Come on.
Wo mo tiẹ̀ gbàgbé. Ọ̀gá mi ní kí n máa kí ẹ.
Ọ̀gá ẹ̀ o.
Ọ̀gá mi tó kọ́ mi ní photography.
Ibi tó ló fẹ́ yà.
Exactly.
Okay. Ẹ ṣàlàfíà ṣàánú wa. Mo sọ oúnjẹ kan fáwọn méjèèjì bọ̀ mo ń dò fún ẹ. Ká jẹ́ kí n wá.
Husband. I trust you.
Just stay here.
Okay.
Ẹ mo díẹ̀ ta ni òrìrẹ́ sí mi o.
Ah, kò sí wàhálà.
Bọ̀dá kan báyìí ni mo béèrè. Wọ́n tó ń tẹ̀lé àwọn ṣe fíìmù báyìí, wọ́n ń tẹ̀lé àwọn olè tíátà báyìí. Wọ́n ga báyìí, ìyàwó wọn pupa.
Uncle Báyọ̀.
Ok, bíbá ìlọ́dọ̀ wọn àbí?
Bíbá lọ́dọ̀ wọn náà. Wọ́n ìtẹ̀ ṣe wọlé.
Ẹ ṣé. Mi ì mọ apartment wọn ní ẹjọ́.
BQ tó wà lẹ́yìn bẹ́ẹ̀ ló ń gbé náà.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ ṣe fífọ̀ kan fún mi, ẹ bá mi pè wọ́n.
Uncle Báyọ̀.
Jọ̀ọ́ ta o. Uncle Báyọ̀, wọ́n bẹ̀rẹ̀ yín ta o.
Hey, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú kíkì yín. Ẹ bá mi wọlé kẹ́ bá mi gbé owó mi.
Ẹ wo, kẹ̀dẹ̀ máa wo ojú orí yín tó. Ẹ̀yin náà mo ní kí wọ́n bá kí n ṣàlàyé fún yín pé pẹ̀lú ògo Ọlọ́run lọ́túnla ẹ máa gba owó yín.
Ṣé ọ̀rọ̀ lẹ́ ń sọ gbòòrò ẹnu yìí? Ojú orí tèmi tó. Ẹ wọlé kẹ́ bá mi gbé owó mi, mo fẹ́ gba owó mi tí mo dúró yìí, mo máa.
Sísá, ìjọra sọ̀rọ̀, ẹjọ́ mo fọlọ́n bẹ yẹn.
Kí lẹ sọ? Kí n ra sọ̀rọ̀. Ókè, káwọn ará àdúgbò bá máa gbọ́. Ẹ gbogbo ará àdúgbò, àwọn ẹgbẹ́ lórí mi o. Onígbẹ ẹ wọlé kẹ́ bá mi gbé owó mi jọ, kí lẹ bá mi sọ? Ẹ lọ wọlé kẹ́ bá mi gbé owó mi. Ókè, ẹ̀rọ pé mi mọ bẹ́ẹ̀ máa ń rìnrìn yín. Ẹ gbọ́ bíbá yìí mọ́ báyìí lẹ máa ń gbà lọ. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ wo bíbá yìí. Tó bá yẹ pé bí àwọn èèyàn ṣe máa ń gba ọjà lọ́wọ́ mi nìyẹn, ṣé èmi máa pa yín wá láti wá rajà lọ́wọ́ mi?
Rárá sísá, ẹkọ mi sọ ṣe rí ìgbà tí mi ò gba ọ̀dọ̀ yín yẹn, irin mi ní oko gbàbẹ.
Ẹ wo gbogbo tẹ́ ẹ sọ sọ́rí sọ́rí ni. Ẹ wọlé kí bá mi gbé ọwọ́ mi. Mo máa gbọ́ ọwọ́ mi kí tó fún mi báyìí. Kí ló dé? Tó bá pẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe ń gbà náà tó fún mi gbà, ṣé mi máa pa yín wá sọ́dọ̀ mi láti wá gbà kí ni? Ẹ ẹ̀ka ìjọ ẹ máa ẹ tọ́jú kíkì yín kẹtọ́ bá kò kẹsàn owó.
Ẹ ní sùúrù, ẹ calm down now.
Gbígbèsè.
Sísá, máa fún yín, ẹ má pariwo. Ẹ rọra pariwo, máa fún yín. Máa fún yín.
Ẹ wo, ẹ wo,
Máa wá lọ́túnla.
It's okay.
Mo dúró yìí, máa gba owó mi kí tó kó mi báyìí.
Àti Àníkẹ́, ní sùúrù, ariwo tẹ́ ń pa ìkọ́.
A ní mo máa gba owó mi kí tó kó mi báyìí, kí ló dé ẹgbẹ́ bá lórí mi ni?
Ẹ lè yí padà tí embarrass wa already.
So ẹ fẹ́ máa ẹ kò ké, ẹ fẹ́ máa insult mi lórí owó mi àbí?
Rárá, kò.
Ṣé fẹ́ máa sọ̀rọ̀ sí mi lórí owó mi ni?
Insult yín o.
Ó yẹ wọ́n sọ̀rọ̀ sí mi lórí owó mi náà. Ṣé mo ti jẹ̀bi yín àbí?
Ẹ jọ̀ọ́, ẹ má
Ṣé mo ti jẹ̀bi yín? Àtọkọ àtìyá, mo ti jẹ̀bi yín tí mo tajà fún yín. Ṣé mi ni mo ti jẹ̀bi yín ni? Kí ni mo ṣe?
Lẹ tajà fún, kò sí
Kí ló dé? Ẹjọ́ jẹ́ ṣé ẹjọ́ jẹ́ kọ́ ni?
Ẹ mọ bí tí mo gbé lọ.
Ṣé ẹjọ́ jẹ́ kọ́ ni?
Kò jẹ́ bẹ́ẹ̀, mo gbé lọ location.
Ó tẹ̀ kọ́ mi, yóò kọ́ mi o, mi ò kọ́ yín tí tíṣẹ́ yóò bá pẹ́ kẹ́lẹ́ ṣé ìjíṣẹ́ onígbèsè nìyẹn. Ẹ jẹ́ bá mi gbọ́ owó mi jọ.
It's okay.
Ẹ gbọ́ bá mi gbọ́ owó mi. Ó ṣẹlẹ̀.
5,000.
Just
Ẹ fẹ́ gbàgbá lórí mi ni.
Ọlọ́run má máa fi wá ṣẹ̀sín o. Just 5,000.
Sísá, oore lẹ ṣe mí, ẹ ti ṣe mí lóore tẹ́lẹ̀, ẹ má tún bàjẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí.
Ẹ
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ ṣe.
Ẹ máa lọ kí ni? Ẹ wo bí ṣẹ́rí mo gba owó yìí, ìyẹn ní kí n má yín sọ̀tì yín o. Tẹ́ bá kàn ṣe mistake kọjá níbi ṣọ́ọ̀bù mi lásán. Tẹ́ bá kọjá níbi ṣọ́ọ̀bù mi. Èyí onígbèsè mọ́ yẹn rí. Orí lọ́dà wàdà. Gbẹgbẹgbẹ. Àwọn onígbèsè mọ́ yẹn rí. Orí jàdìjà.
Are you okay?
Mo máa ń sọ̀tì yín, onígbèsè ní onígbèsè wọ́n ṣe rí. Orí lọ́dà
Idiot. Ó ní òfin owó fún ẹ lọ́wọ́ ló ti pariwo wèrè.
Honey, stop.
Bọ̀dátọ̀, bọ̀dátọ̀, ẹ pẹ̀lẹ́. Ṣé mi kì í sọ fún yín? Ẹ máa ṣakọ kiri àdúgbò, ẹ máa ṣakọ sọ́wọ́n ọlọ́kadà, a máa gbé yín gbà mí. A máa ní ₦200 kẹsàn ₦200, ẹ tún máa ní ₦100 là ń sọ, ẹ máa ní àwọn gbá yín àṣì tì yín àbí. Mo ti máa sọ fún yín tipẹ́, mo ní tí fíìmù yẹn ò bá ti tó yín ṣe, èmi ò ní ibi actor o. Ẹ pú ọ̀gan, ẹ wò, ẹ pú ọ̀gan. Ṣe báwọn ẹgbẹ́ yín ni àwọn Ọdúnládé Adékọ́lá, àwọn Fẹ́mi Adébáyọ̀, mi Adémọ́lá, gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n ń ṣe fíìmù, wọ́n lówó lọ, wọ́n make sense. Tàbá rí wọn gbòòrò, tàbá ń lọ báyìí, àwọn apá kọ̀ọ̀kan tó máa ń fún wọn change, wọn fún wọn gbòòrò, wọn fún wọn lówó. Ìwọ ò ní kankan lọ́wọ́, o ní ṣe fíìmù, ebi tún pa ẹ́, o tún lọ ń gba àwọn oúnjẹ kiri àdúgbò, o tún fúnra ẹ̀ insult gan. Tó bá tẹ̀ wá star, tó bá blow gan tán báyìí gan, ṣé ọ̀bẹ rẹ́kọ̀dẹ̀ ti bàjẹ́ already? So wá ṣe mọ́ wọn kàn máa post ẹ̀yàn ẹni wá gba ẹ̀ sí wá gbé wà tútù, so ayé ti kọ́kọ́ bàjẹ́ already, o ti ń spoil career tó máa padà make in future. Má ṣe fíìmù mọ̀ wo, ọ̀kadà mi ti pé mẹ́ta o, mẹ́ta ọ̀kadà mi ti pé ń sìn o, understand. Ẹ wọ aṣọ gọ́dún fàyà mọ́ ìjẹ́ wò, àwọn big boys lélẹ̀, àbí ẹ máa gbọ́ ọ̀kadà lọ́wọ́ mi náà, ọ̀kadà tí mo ti rà bẹ́ẹ̀ ni máa ṣiṣẹ́ mọ́tò kí n bá yín sọ fún àwọn ṣáàmà wa junction. Ẹ stop fíìmù, ẹ má ṣe fíìmù mọ́, ẹ ti gbọ́, kẹ́ ẹ lè máa rówó jẹun nulẹ̀.
You know I can beat this guy. Tí yàrá bá gbé ní sọ́lẹ̀ kéékèèké máa ń gorí yàn. Ó wá dúró tí bọ́bọ́ yẹn sọ fún mi, ó ń pe àwọn Múyìwá Adémọ́lá, ó ń sọ wọn lójú mi. Àwa crew tá máa ń ṣe lẹ́yìn kámẹ́rà la máa ń sọ wọ́n di star. Ìgbà wo ni Múyìwá dé tó di star? Ìgbà ọlọ́dún Ọdúnládé tó máa ń gbé nylon bag káàkiri? Àwa la máa wà lẹ́yìn kámẹ́rà la máa. Ọlọ́run máa tóbi o.
Bọ̀bọ̀ eléyìí tí kò mọ nǹkan tó ń sọ, ó ti mọ tí.
Ó mọ nǹkan tó ń sọ, kò mú tí o. Nǹkan tó mọ̀ ló ń sọ. Ṣé mo di star lóòótọ́ ni? Ṣé mo lówó lóòótọ́ ni?
You are a star, you are a star. Darling. Honey.
Yeah.
Kí ló ṣe?
Kò sọ̀rọ̀ nǹkan tó ṣe mí.
Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ nígbà lẹ́kọ̀ọ́ yìí?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ń ta lẹ́ẹ̀kan yẹn, ṣé kò tó torí ni? Ṣé kò tó torí ni? Ìjọ ni fẹ́ ṣe gbogbo eléyìí dà.
It's okay. At least Ọlọ́run ti bá wa yanjú ẹ̀. Yes now. Káṣírí ṣáà ti bò ní kókó. Àṣírí dẹ̀ ti bò.
Àṣírí eléyìí ò bò. Àṣírí tó ti kọ́kọ́ tú kó tó bò. Ah, how long ni màmá fi dúró pé Ọlọ́run àyànjú ẹ̀ true wọ? Àbí yóò jọ tó o bá lọ débẹ̀ yẹn tàbí bó ṣe dé yẹn ò lówó lọ́wọ́, kí ló máa ṣẹlẹ̀? Ìjọ mo fẹ́ ṣe lé ìdáná, ìjọ mo fẹ́ ṣe tèmi ìdáná.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, a máa dúpẹ́ náà ni pé Ọlọ́run ti bò wá láṣìírí. A ní káṣírí wa máa tú. Ìwọ náà kúkú mọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Ọ̀gá mi tán kọ́ mi ní photography, àwọn ló fún mi lówó lánàá gbà tí mo yà kí wọn lánàá. So far tí àṣírí wa ò ti tú, tọ́lọ́run ti bò wá láṣìírí. A ní láti máa ronú.
Àṣírí eléyìí ò bò, àṣírí tí kọ́kọ́ tú náà. Ah, àṣírí tó ti kọ́kọ́ tú leléyìí náà. Ariwo tó pa owó bó ṣe pariwo owó gbogbo èèyàn ti mọ̀ ẹ, gbogbo nǹkan tí a ṣe tí lè fi jó ó ní gbogbo èèyàn ti gbọ́. Ó ti kọ́kọ́ tú, Ọlọ́run máa tú aláṣìírí kó tó bò lọ ẹ̀ kéèyàn máa sọ ilé ó ti tú. Ìwọ náà wo bọ̀bọ̀ gíga ọ̀dẹ̀ yẹn, Túndé Táíwò àbí kí lorúkọ ẹ̀? Ọ̀kadà ló gùn dádúgbò yìí o. Torí bọ́lá ọ̀dẹ̀ ti gbé kọ̀lọ́ ẹ̀sìn, òun náà ti lọ́kadà bíi mẹ́ta tiẹ̀, ó ti ní mọ́tò. Ó sọ fún mi pé tíṣẹ́ mi ò bá tó mi jẹ, kémi lọ wá aṣẹ́kúṣẹ́ apá mi. Ó sọ fún mi pé èèyàn làwọn Ọdúnládé, èèyàn ní Fẹ́mi Adébáyọ̀, èèyàn làwọn Múyìwá Adémọ́lá, kémi lọ wá kúṣẹ́ kúṣẹ́ apá mi. Ṣọ́ọ̀lẹ́ wa ni mí ni, gbogbo ẹ̀ náà mo mú mọ́ra wọn. Mo ń manage property lórí set, mo ń ṣe set, mo ń ṣe set, mo ń ṣe props papọ̀. Bí mo ṣe wà yìí, ẹ̀kọ̀ọ̀kan tó bá fi sí nǹkan sí méjì lẹ̀ fún mi, gbogbo ẹ̀ náà ròyìn pé mo mọ̀ art. Ìjọ ọ̀gán ni mo fẹ́ rí ṣe, ìjọ mo fẹ́ róúnjẹ jẹ gan.
What are you saying, darling?
I am saying this is too much for me. I am saying, how will I continue like this?
It's okay.
Ìjọ lọ.
It's okay. It's okay. It's okay. It's okay. I understand how you feel. It's okay. Baby, ṣé o mọ nǹkan ni? Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ní bọ̀bọ̀ ọlọ́kadà yẹn ìgbà tó wá sàdúgbò wa, ọ̀kadà kan ló ní, nísìnyí ó ti ní mẹ́ta. Ọlọ́run máa ṣe tiwa náà.
Nígbà wo?
He will surely do it.
Nígbà wo ló máa ń ṣe? Ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀, ìgbà Ọlọ́run máa ń ṣe fún wa gangan?
He will do it. Ó máa ṣe. Let's just believe in him. Ah, ah. I'm very sure pé tá bá tẹpá mọ́ṣẹ́ wa, tá a ṣọ̀lẹ, sooner or later, àdúrà wa máa gbà. Ṣé performance tẹ́ wá fẹ́ lọ ṣe lénìí sìn ẹ lọ mọ́ àbí?
Àyìn ṣe rehearsal, àyìn ṣe rehearsal. Tí kì í bá ṣe pé iṣẹ́ mi ò tó mi jẹ lóòótọ́ ẹ̀ stage nìyẹn, kò yẹ kí n tún máa lọ rehearsal stage mọ́rọ̀ fíìmù. Gbogbo ẹ̀ náà mo ń ṣe pọ̀. Ṣé yẹ kí n máa ṣe stage mọ́ fíìmù nígbà tí kò tó kàn ẹ̀ set orí stage yẹn, wàá kàn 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 kàn, wàá kàn pákó títí èyí tí God kò yẹ ká ṣe tech rehearsal míì lọ́sàn yìí ní bọ́ọ̀ gbígbẹ tó ní eyeballs ẹ, Lateef Adédìméjì àbí kí lorúkọ ẹ̀, wọ́n ló gbéyàwó ẹ̀ lọ, wọ́n lọ London àbọ̀ lọ bí kọ́. A máa tún mi ṣe lọ́sàn-án yìí láago 4 ni màá tún lọ bẹ̀ yẹn lénìí.
It's okay. It's okay.
Ọlọ́run dé mi náà lóhùn náà.
Ọlọ́run máa dá ẹ lóhùn. Ṣòrí. Báwo ló ṣe máa no. Báwo ló ṣe máa dúró dè wọ́n náà nìyẹn? Very soon. Very, very soon. Tí ó pẹ́ mọ́.
Àmín, àmín.
Báwo ló ṣe máa dúró dè ẹ náà nìyẹn?
I love you, okay.
Hey, hello.
Hi.
How are you?
I'm fine, thank you.
Can I take a few minutes from you?
Sorry, I'm married.
Yes, my name is Chief Badmus. I know you are married, and that's why you're an adult. And I am an adult too. So let's practice adultery, girl. Hello. Talking to you. Come on. Okay, come. Where's my card? I'll give you 10 million if you give me attention, okay? All right. It's beautiful, okay? Go, let's go.
Lazy boy!
Ẹ̀ẹ̀mejì, mo ti lọ lẹ́ẹ̀mejì, mo ṣe ń bá ẹ lọ́nà, wọ́n pè mí létí ìbò.
Hey, who was that?
Oh, watch him like that. Did you see anyone?
Yes, I saw somebody. So who is it?
He said his name is, well, I don't.
Kí ló fẹ́?
He said he wants a date with your wife.
A date with my wife?
For 10 million naira.
What?
Yes, 10 million naira. It's okay.
10 million. Eh? Ah, how many? Chief Badmus, ṣé o mọ̀ ni? Eh, Badmus, Tony Hotel, Tony Oil and Gas.
Oh, the same Oh, I don't know him, but mo máa ń gbọ́ bùkọ́ yẹn.
Badmus, yes, group of companies. Yeah, Badmus group of company.
Okay.
What does he want? What did he? Ṣé ó sọ fún kò tí marry ni?
Of course, I told him.
Ìgbà tó ló marry, kí ló wá sọ?
Ah, he said we should commit adultery together.
Ó fẹ́ ṣá ẹ for 10 million naira.
Yes, ó fẹ́ láyàwó ẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Ọ̀lẹ́ni ẹ̀ ẹlẹ́ẹ̀kejì rẹ o, máa tún lọ wá, máa tún di ẹlẹ́ẹ̀kẹta. No, joking see. I told her he put it here or here somewhere.
What's that?
Complimentary card tí man àárọ̀ bàbá Badmus, complimentary card tó fún wa, ó ní mò ń wà.
Ah, kí ló mean? Complimentary card tí wọ́n fún mi ló ti torí ẹ̀ ń dààmú báyìí.
Ah, torí ẹ̀ dààmú báwo? Card tó wà that important?
How is that important to you? Eh? Darling, tell me. Of course, mo sọ fún ẹ pé mo sọ mo
Ó sọ fún mi pé ó fẹ́ bẹ́ẹ̀ ṣàṣepọ̀, ó dẹ̀ máa fún ní 10 million naira.
Yeah.
Ṣé dandan ni kò ṣe ni? Ṣé mi ní ká ṣe ni? Ah, kí ló dé tó tiẹ̀ kí n reason pẹ̀lú mi lọ́nà? Ṣe bọ́wọ́ mi ní káàdì yẹn gbẹ̀yìn sí? Èmi mo mú káàdì yẹn wọlé, èmi mo drop ẹ̀. Ṣé ok, èmi tí mo drop wọ́n sì ó dẹ̀ expect pé kí nǹkan yẹn dẹ̀ nù, kí n dẹ̀ má wá ṣá.
Ó ṣe máa wá wo káàdì bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó wà náà. Ọmọ, the kind of offer tẹ́ni yìí tó tró sí mi.
Mo mọ ọ́fà yẹn náà, ó fẹ́ bẹ́ẹ̀ sùn, ó dẹ̀ fẹ́ fún ní 10 million naira. Ṣé dandan ni ká ṣe ni? Irú èèyàn yẹn ló yẹ ká súnmọ́ náà. Ó mọ iye àwọn èèyàn tó ń tò tó pé wọn tí ì ní connection sí máa ṣé bóbìnrin ni ẹ, ṣé o mọ game ẹ play ni? Ojoojúmọ́ tó máa ń jáde nínú ilé, ṣọ́kùnrin kí n toast ẹni, ṣé wọ́n ń gbà fún wọn? Ṣé o mọ bí wàá ṣe play game ẹni?
What are you even saying? Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? What kind of game are you talking about?
I know what I am saying. Your game, the game I'm asking you to play. Bí o bá yẹn ṣe máa wá ṣe àbí ṣe nǹkan kan fún wa tẹ́ẹ̀dẹ̀ ní fẹ́ra yín.
See, Mo ti trash ẹ.
Mo ní káàdì wà. Báwo ló ṣe ṣe báyìí náà? Wàá ṣe trash káàdì tó gbẹ̀yìn sọ́wọ́ mi tẹ́mi mú wọlé. Wàá trash ẹ̀ láì kọ́kọ́ sọ fún mi, ṣé ẹ̀ náà dẹ̀ dàṣà?
Ah ah. What are you even saying? Mi ò understand here, I swear. I don't understand you.
Káàdì dà?
Ah.
Babe, káàdì dà?
Mo ṣe park ẹ̀ sí ni, in fact mo ṣe arrange gbogbo ibẹ̀, mo park ẹ̀, mo ó wà nù bí, ó wà nù bí, mi ò dẹ̀ máa lọ tọwọ́ bọ̀ tó máa lọ ogun sókè ni. I don't understand. Bó ṣe sáré, ẹ gbà mí. Ha!
Irú káàdì báyìí kọ́ lè máa ń trash o. Ọlọ́run wà lọ́wọ́, Ọlọ́run wà lọ́wọ́, Ọlọ́run kì í bọ́lẹ̀ wà ràn yàn lọ́wọ́, máa ràn yàn sí yàn ni o. Má jà trash ẹ, babe. See, I love you, I love you. Ṣọlá bí ṣe wáyé ẹ àti lu èèyàn bẹ́ẹ̀, á ní ìdìrànlọ́wọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn kó mọ̀ pé o ti marry.
I told him I'm married already.
You told him you're married?
Yes.
Okay, ó lè rò pé irọ́ ló ń pa. Báwo lè ṣe máa rí ilé báyìí tó máa rò pé ó ti marry? Kò ṣáà rí mi lẹ́gbẹ̀ẹ́ ẹ. Wàá mọ bí wàá ṣe sọ fún ṣé báwọn ọkùnrin ṣáà máa ń toast ẹ lójúmọ́, ṣé wàá gbà fún wọn ni?
Darling, I understand you.
Eh? You don't understand.
And I know.
You let's be friend with him. Simple. Forget it. Forget, forget, forget. 10 million naira. That's a whole lot of money. 10 million naira pọ̀ o. Ṣé kí ni mo ń ṣe? Ẹ́ ṣé mo ti rí owó bẹ́ẹ̀ rí? Ṣé mo ti gbóòórùn owó bẹ́ẹ̀ rí láyé mi ṣá? 10 million naira. Àti props management tí mo ń ṣe àti set gbogbo ẹ̀, èló ni mo ń pa gan? Tí màá ti ẹ̀wọ̀n bá lọ rí owó yẹn sìn tá a gbà akẹ́wò kan fóun ni mo mọ̀ kò ní jàǹpátá yòókù máa wá fíìmù kékeré kan ṣe. Gbogbo àwọn star tó máa bá ṣe, ẹ máa kọ́kùn sí wọn létí ní pé ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ Mr. Alágbájá o, ẹ ṣàánú mi o, wá kẹ́ bá mi ṣe fíìmù.
Owó yẹn náà máa kàn ra bóyá bíi Camry kékeré kan, bóyá pencil. Ìyókù àtọ́jú ẹ̀, ìyàwó mi náà ṣe business. 10 million pọ̀ o. This can help us start a new life.
Owó yẹn pọ̀ lóòótọ́, but condition yìí ti le jù fún mi láti ṣe. Just because of money. But this money will go a long way láti set up èmi àti ọkọ mi fún business, my photography studio and his own work too. At least ọkọ mi á yaṣẹ́, òun náà di producer látijọ́ yìí.
Báwo ni mo ṣe fẹ́ convince ẹ báyìí? Báwo ni mo ṣe fẹ́ convince ẹ? It doesn't make sense. Ah, but the money. Oh my goodness. Irú kí leléyìí? Ṣé àdánwò ní ká pè léyìí ní àbí àǹfààní?
Ah, but ṣé ẹlòmíì máa wá gun orí mi ni? Ọlọ́run máa jẹ́ kó máa kó owó ẹ̀ lọ. Ibo gan ló ti wá tó fẹ́ dààmú èmi àti ọkọ mi rú? Kó máa kówó ẹ̀ lọ. Gbogbo oore tó bá ti ní condition nínú báyìí, èmi ò fẹ́.
Condition yìí ti lágbára jù fẹ́mi o. Ah, nǹkan tó lè ní máa yìí ń béèrè. Ìgbọ̀nsẹ̀ kínkín létí àwọ̀. Wọ́n ní ká nù kúrò ká máa jó oúnjẹ lọ. Tójú bá kúrò ń bẹ̀, ṣọ́kàn máa kúrò ni.
Tí a bá dẹ̀ tún ní ká wò, ìsàlẹ̀ ọ̀rọ̀ lè gbìn. Kò dẹ̀ sí ẹni tó máa sọ ìdí ọ̀rọ̀ tiẹ̀ fún èèyàn kan. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Owó yìí ò ń ṣòwò kékeré.
Kò sí big deal jàre. Ẹ jẹ́ kí n sọ fún wo tó bá máa gbà. Àìmọye obìnrin gan-an tó ń ṣe ṣìnà. Ṣebí torí pé ìyàwó mi jẹ́ èèyàn gidi, torí pé ìyàwó mi jẹ́ a faithful woman ló jẹ́ ká máa deliberate irú nǹkan báyìí. Tó bá ṣe é tí kò jẹ́ mọ nǹkan, tàbí ńgbà tá a gbọ́rọ̀ yẹn tó bá decide láti ṣe láì fẹ́ sọ fún mi nǹkan. Obìnrin mi lè lọ gba owó yẹn lẹ́yìn gan, á ṣèṣe kó ṣe, á tọ́jú owó yẹn pamọ́, á dẹ̀ máa fẹ́ la lójú ọkọ ẹ̀. Ṣé ìbílẹ̀ ẹni tiẹ̀ láti ń jẹ́kù tí ò ní dodo? Ah, báwo ni mo ṣe fẹnu sọ fún báyìí? Báwo ni màá ṣe ṣẹnu sọ fún? Just try.
Mi ò lè ṣe wo, jẹ́ kí n sọ fún kó mọ́kàn kúrò ńbẹ̀. A lè ṣe. We can't do it.
Hello? Good morning. Ẹ ṣé o ti rò ó ni? Ṣé o ti ready? Ẹ kí ló dé tó ń hesitate láti dáhùn? Sọ̀rọ̀ dáadáa now. Ṣé o ti ready?
Yes, sir.
Oh, very good. I like that. Màá forward address ibi tí mo wà, so wàá wá bá mi bẹ̀.
Eh, sir.
Mo ní màá forward address ibi tí mo wà, wàá wá bá mi bẹ̀, okay?
Oh, okay, sir. Oh, sir. Oh, owó.
Of course, máa fún ẹ lówó ká tiẹ̀ tó ṣe anything at all, máa ti forward owó sínú àkáǹtì ẹ̀ tó bá ti débi. Ìwọ ṣáà débi náà, okay?
Yes, yeah. Oh, okay, sir.
I'll see you later then.
Lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ ẹ̀, I'm following you. Kò ní sí wàhálà kankan, àmà jò lọ lọ́wọ́ ẹ̀. Ah, Olúwa ó ṣeun. 10M.
Ibi tí mo ń sọ nìyẹn. Ẹ̀sùn tẹ bá wá notice wípé àwọn building kan wà lẹ́yìn yìí, Yes. Like four or five.
Yes.
So àwọn ibi tí mo ń sọ nìyí.
Ẹ nǹkan tí mi ń sọ sí ni pé ṣé o fi pé wọ́n lè ta gbogbo márààrún yẹn fún wa so that a lè clear gbogbo ẹ̀ pọ̀?
Yes sir, wọ́n máa tà á. Hardship one country yìí. Tó bá rí cash sir, wọ́n máa tà.
Ẹ jẹ́ kí wọ́n bá wọn sọ tó bá dìde náà àtà kámọ̀ èyí tó máa jẹ́ kálẹ̀ go ahead.
All right sir, very good. So
Lẹ́lẹ́ lókun odò ọba o, lẹ́lẹ́ lókun odò ọba yìí, ọba rán ní níṣẹ́ o, odò ọba kún o, lẹ́lẹ́ lókun o, ẹgbẹ̀rin máa dé yá. Lẹ́lẹ́ lókun odò ọba o, lẹ́lẹ́ lókun nílà odò ọba yìí, ọba rán ní níṣẹ́ odò ọba kún o, lẹ́lẹ́ lókun o, alábàálùkù omi. Ǹjẹ́ ààrẹ ni tó lè kọ́ṣẹ́ ọba? Òbòdè wá wí. Òmù ẹ̀wọ̀ ló lè kan lu odò ọba náà. Ilẹ̀ gbogbo wádìí ilẹ̀ ọ̀wọ̀ falágbára. Kàkà kí ilẹ̀ kún ilẹ̀ àṣà o, àbọ̀ ìfẹ́ o. Odò ọba yìí kún o. Lẹ́lẹ́ lókun. Odò ọba lẹ́lẹ́ lókun. Lẹ́lẹ́ lókun. Odò ọba yìí. Kókóde. Ọba rán ní níṣẹ́. Odò ọba kún o. Òun ẹgbẹ́ bòde kárí. Alábàálùkù mi. Orí èmi bá mi má jẹ́ mọ̀yà láyé. Orí mi má jẹ́
Gbé wọn àní kó máa lọ sí reception. Ìbá dúdú ẹ lókè ṣùgbọ́n ṣé ti gbọ́?
No, Abẹ́òkúta mo fẹ́ kí n béèrè. Hold on. Hello?
Hello, hello, sir. Sir, I'm around, sir.
Ẹ ó wá sàlẹ̀.
Ìsàlẹ̀ ni mo wà.
Ok, ẹ mú bọ̀.
Okay. Okay, sir.
Ẹ wọ́n tó máa ṣe. Ẹ fún mi ní a few minutes, I'll call you back. All right, all right. Okay, níbi gate ló wà. Ẹ mo jẹ́ kí n wo mo ń bọ̀. Gate ló wà ní àbí ọ̀dọ̀ àwọn kí ló ń pè reception? All right. Okay.
Ìwọ ṣáàtì ní mi lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o. Iyebíye nífẹ̀ẹ́ jẹ́ o. Love is priceless. Wọ́n jọ́nu ẹ̀rù o. Èmi àti olómi ní kò sóhun tó lè.
Ayọ̀míkún.
Oh, yes. So, how are you? Oh, yeah. All right, now straight to business, come on. Yes. Kenny. No, this deal ní kíní now, bọ́ ṣọ́kó sun jàre. I'm not going to force you. I am not going to beg you. Tó bá mọ̀ pé o kò tẹ́ lọ́rùn ò ṣe mọ́, I'll give you TF now, transport fare, you go away, okay?
No, ẹ tí sọ̀rọ̀ owó.
Oh my God. Owó tí mo promise ẹ pé màá fún ẹ, ₦10 million, I'll give you. Oh, mẹ́tò ń bá deal ni. Oh my God.
Má ṣe. Má ṣe. Okay. Give me your account details.
00
00
22
22
421
421 85 0.
85 0.
Okay. Now what bank?
Loviet Bank.
Love it. Uh-uh. Báyọ̀ Bankole ló gbé jáde náà. Wọ́n ń ṣe Báyọ̀ Bankole náà.
Yes, that's my husband.
You want me to pay it into your husband's account?
Yes.
Ó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀. Okay. Mo ti send ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ti rí alert.
I send it.
Yeah, sure. Kí ló sọ?
1 week.
Hello, kí ló ṣẹlẹ̀?
Hello, hello, eh? Ṣùgbọ́n confirm alert, wọ́n not send it.
Rárá, mi tí rí o. Jẹ́ kí n confirm, mi tí rí.
Okay.
Kí ló sọ?
Ó sọ pé òun ò tí ì rí bọ́, ó máa check.
Ó máa rí, wọ́n ti deduct ẹ̀ lọ́dọ̀ mi máa rí.
Mi ò rówó kankan o. Hey! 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 Mm.
Hello?
Hello. Hello, mo ti rí ₦10 million o.
Ó ti rí.
10. Ẹ so ẹ mo fẹ́ sọ fún ẹ. Hello. Hello. Ah, kò tẹ̀ jẹ́. Hey, 10 million. Ah, 10 million.
Kí ló sọ?
Ó ti rí.
Ó ti rí. Fine, ó ti rí. Good. Now, let's get straight to business. Ó yá, bọ́ṣọ. Come on, come on, come on, waste time.
Ah, Olúwa, kí ni mo ṣe? Olúwa, kí ni mo ṣe? What have I done? What have I done? Kí ni mo ṣe léyìí fún? Kọ́ má ṣe mọ́, kọ́ gbówó wọn padà, kọ́ gbówó wọn padà. Kò ṣe mọ́.
Rọra o, ṣe jẹ́jẹ́, bàbá olówó ṣe jẹ́jẹ́, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá aláyé ṣe jẹ́jẹ́ o, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá olówó ṣe jẹ́jẹ́, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá aláyé eré tiwádìí.
Olúwa, Olúwa, má yẹ kán tí ń ṣe. Ah, kò gbé kọ́ mi, ṣọ́ tí ń ṣe.
What you want for me is you. Ìgbádùn yìí pọ̀ jù. Babaláyé rọra, àní eré tiwádìí. What you want for me is you. Ìgbádùn yìí pọ̀ jù. Babaláyé rọra.
Píkọ̀ náà, ṣọ́ tí ń ṣe ni kó píkọ̀ náà.
Ìdí rẹ̀ á gbóná o. Erékélé lèyí o.
Kọ́ má ṣe, kọ́ má ṣe, kọ́ má ṣe, kọ́ má ṣe.
Tani máa ro tèmi fún o? Rọra o, ṣe jẹ́jẹ́, bàbá olówó ṣe jẹ́jẹ́, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá aláyé ṣe jẹ́jẹ́ o, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá olówó ṣe jẹ́jẹ́, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá aláyé eré tiwádìí yàyò. What you want for me is you. Ìgbádùn yìí pọ̀ jù. Babaláyé rọra, àní eré tiwádìí yàyò. What you want for me is you. Ìgbádùn yìí pọ̀ jù. Babaláyé rọra. Òjò tó pàjẹ́ lóru, òdèlé kò ní wí o. Òjò tó pàjẹ́ lóru, òdèlé kò ní sọ o. Ta ló máa rò fún kọ́pùrẹ́tà la fẹ́ gbọ́? Ta ló máa rò fún ta la fẹ́ gbọ́ o? Mindaka, Salmindaya, Mindaka, Zindewali Indaya. Rọra o, ṣe jẹ́jẹ́, bàbá olówó ṣe jẹ́jẹ́, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá aláyé ṣe jẹ́jẹ́ o, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá olówó ṣe jẹ́jẹ́, rọra o, ṣe jẹ́jẹ́, bàbá aláyé eré tiwádìí yàyò. What you want for me is you. Ìgbádùn yìí pọ̀ jù. Babaláyé rọra, àní eré tiwádìí yàyò. What you want for me is you. Ìgbádùn yìí pọ̀ jù. Babaláyé rọra.
Darling, I'm Fine. Káàbọ̀, pẹ̀lẹ́. Báwo dẹ̀ níbi tó lọ?
Adúpẹ́ fọlọ́.
Olúwa ṣeun. Wo, mo ṣe dáná tán ni o. Àfi bẹ́ẹ̀ ni pé ọkùnrin ríran, mo ṣe ń dáná tán báyìí ló ṣe ń wọlé. Jẹ́ kí n sáré sẹ́ẹ̀bẹ̀.
Mo lo ti rówó tó fi dáná because eré tí mo ń sá bọ̀ wálé náà ni pé kí n lè fún ẹ ní owó tí mo rí mú bọ̀ so a lè fi jẹun. So bó ni wọ́n ti rówó?
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ́ inú àkáǹtì mo ti lọ yọ owó náà because mo feel pé báwo la ṣe máa ní owó lọ́wọ́ tí a nílè ná, so mo yọ ₦100,000 nínú àkáǹtì, mo mú ATM mo fi lọ withdraw. So gbogbo àwọn bills tó yẹ ká settle, mo ti settle everything. Then owó tó kù mo fi oúnjẹ sílẹ̀.
Ó mú 100,000.
Yes.
Ó ti yé mi báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni. So o ti ń ná owó iṣẹ́ ẹ̀ tó ṣe, owó iṣẹ́ tó pa, o ti ń ná. No, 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 no. Kò ń ṣàkọ́kọ́ ní tí wà ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé wà ní káàdì mi lọ́wọ́. Ok, bó ṣe wá ní káàdì mi lọ́wọ́, nǹkan tó yàtọ̀ mẹ́rin sí ni owó tó ṣẹ̀ṣẹ̀ ná yìí, owó tiẹ̀ gangan ni owó iṣẹ́ tó ṣe, ó ti bẹ̀rẹ̀ sí ná, right?
Why are you like this? Oh, ó ń jẹ́ kẹ́rù máa bà mí bó ṣe ń sọ̀rọ̀ yìí náà.
Ẹ̀rù ń bà ẹ́? Ẹ̀rù kí ló ń bà ẹ́?
Bó ṣe ń sọ̀rọ̀, the way you are talking.
Báwo mo ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé àbí?
No, mo sọ bẹ́ẹ̀ bọ̀. Ó ṣe tí mo ṣe bí ti báwo. Why you like this?
Ṣé kò ṣe pé iṣẹ́ tó ṣe ni? Ok, láti bí ìjẹta tá a ti gba owó yẹn, sórí kí n yọ nǹkan kan bẹ̀. Mo mọ̀ máa yọ ni o. Nítorí pé ọ̀rọ̀ máa láti wà lórí owó yẹn, èmi ò ní interest sí owó yẹn mọ́. So oúnjẹ tó sè yẹn náà mi lè jẹ. Bó ṣe jówó dọ̀tí yẹn kò ní dáa kí n jẹ oúnjẹ tó fowó yẹn sè because oúnjẹ ìdọ̀tí lóúnjẹ yẹn náà máa jẹ.
Stop now. Báwo ló ṣe ń ṣe báyìí náà? No, stop.
Kí n stop.
Ó ń jẹ́ kí ẹ̀rù máa bà mí, ó ti ń jẹ́ kí n máa
Ẹ̀rù kí ló ń bá ẹ náà? Ṣówó yẹn, ṣówó tó mọ́ lówó yẹn ni. Ah, ìwọ náà mo bá ṣe ọmọ bó ṣe rówó yẹn náà. Ó wà lákàùntì mi o. Bóyá ṣe ni ọba kan máa gba bí 100,000 tó gbà pẹ̀lú card. Bóyá ká lọ ṣe transfer kó kúkú jókòó lákàùntì wa lè ní access sí bọ̀dẹ̀ mi. Mi ò fẹ́ nọ́mbẹ̀. Oúnjẹ tó sè yẹn nínú ẹ̀ mi ò fẹ́ jẹ ń bẹ̀ o. Ṣùgbọ́n tó bá ṣe tán máa kó wá bẹ́ẹ̀ mi ra nǹkan wá pẹ̀lú change kékeré tí mo mú wálé.
Ṣé máa sọ bẹ́ẹ̀? Báyọ̀.
Ìṣẹ́jú àyà ó bá fòye gbé ó máa tó tẹ́ o. You cannot eat your cake and still have it, gentle lady. A ní wọ́n ti yẹ sí rí dán o. Yeah. Wọ́n wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ kẹ̀kẹ́ ológere.
Baby,
Ọmọ aráyá ní màá jó lọ, wọ́n ní màá jó lọ, mò ń wẹ́yìn rẹ̀.
baby,
Mo ń sùn, mo ti ń sùn.
Ọ̀rọ̀ náà ṣe wádìí bá mi kílẹ̀ tó mọ́ o.
mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Fẹ́ bá mi sọ̀rọ̀.
Báwo máa ṣe
Yes.
Mi ò ráyè àti sọ̀rọ̀ lálẹ́ yìí o. Mo ń sùn, mo ń sùn.
Ó wà important kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Èmi ò fẹ́ sọ̀rọ̀ sí àní mo ń sùn.
Please, let me talk to you.
Kí ni nǹkan tó fẹ́ bá mi sọ gan-an? What is it that you want to talk to me about? You want to tell me how a man put you in bed and did it to you? Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn? Jọ, o fẹ́ ṣàlàyé fún mi bó ṣe kátó ẹ sókè àbí bó ṣe báwo ló ṣe ṣe fún ẹ gangan, bó ṣe wọlé sí ẹ lára. Ṣé ẹ ló fẹ́ sọ fún mi àbí kí ni? Mo ní mi ò sí mood, báyìí káwọn aládùúgbò gbóhùn mi lálẹ́ yìí o. Ó máa jọ ọ. Àbí ọpọlọ orí ẹ ò sọ fún ẹ pé téèyàn bá ti ń sùn wọn kì í máa ń disturb ẹ ní ẹni tó bá sùn tó níṣẹ́ tó máa lọ ṣe, tó lọ síṣẹ́, tó fẹ́ lọ shoot film, tó ń lọ ṣiṣẹ́, kò yẹ kéèyàn jíru ẹni bẹ́ẹ̀. Torí ẹ bá pé tó kì í ṣòpònú, ó yẹ kó fi mílẹ̀ tó mọ̀ pé mo ò níṣẹ́ mi ju iṣẹ́ fíìmù lọ, àtẹ láti tètè débẹ̀ torí mi ò ní gba aṣẹ́wó tí mò ń gbé, mi ò kì í ṣaṣẹ́wó. Ìwọ tó mọ̀nà mi tó lọ ń bọ́kùnrin mi, ìwọ ti níṣẹ́ mi ò níṣẹ́ mi.
Mo ní shooting. Mo dẹ̀ gbọ́dọ̀ tètè dé set. Why are you disturbing my life? Please o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o. What am I even doing here?
Lókun odò ọba o, lẹ́lẹ́ lókun odò ọba yìí, ọba rán ní níṣẹ́ o, odò ọba kún o, lẹ́lẹ́ lókun o, ẹgbẹ̀rin máa ti yá. Lẹ́lẹ́ lókun odò ọba o, lẹ́lẹ́ lókun odò ọba yìí, ọba rán ní níṣẹ́, odò ọba kún o, lẹ́lẹ́ lókun o, alágbálúgbú omi. Ǹjẹ́ arẹ́ ni tó lè kọ́ṣẹ́ ọba? Òbòdè wa wí. Òmùwẹ̀wò ló lè kan lu odò ọba náà. Ilẹ̀ gbogbo wádìí ilẹ̀ ọ̀wọ̀ falágbára. Kàkà kí ilẹ̀ kún ilẹ̀ àṣà o, àbọ̀ ìfẹ́ o. Odò ọba yìí kún o.
Ọmọ wa ga o. Láti ọjọ́ bíi 3 tí Báyọ̀ ti kúrò nínú ilé yìí, kò tiẹ̀ bójú ẹ̀yìn wò mí. Ìwọ Ọlọ́run, níbo ni mo gbà ti jẹ̀bi ọ̀rọ̀ yìí? Lẹ́yìn tí Báyọ̀ tì mí sí kinní ìtàn, ó wá padà lẹ́yìn mi tí mo dẹ̀ mọ bó ṣe ń kẹ́ mi lójú, tó ń kẹ́ mi nímú, kí n tó ṣe kinní yìí. Mo wá ṣe tán, mo wá di alábùkù níwájú Báyọ̀. Tó bá sọ fún mi pé omi ló máa ṣe ẹja jiná máa jiyàn, kò yẹ kó jẹ́ Báyọ̀. Ẹ kí ni mo fẹ́ ṣe báyìí? Kò fowó kàn mí, kò jẹun nínú ilé. Owó tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, Báyọ̀ ò fọwọ́ kàn. Ó jẹ́ kàkáǹtì owó yẹn ṣì wà bẹ́ẹ̀. Kí wọ́n ní kókó pé mo ṣe kíní fún un? I don't know what to do. Mo fẹ́ ṣe, mo fẹ́ pé tán ni mo fẹ́ wo tèmi fún. Tán ni mo fẹ́ wo tèmi fún. Àti pé nígbà tí ẹni kí n rojọ́ sí, kí ni mo fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Báwo ni mo ṣe fẹ́ ṣe ẹnu rojọ́? Tán ni mo fẹ́ wo tèmi fún báyìí. Ẹ dúró náà. Tó bá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Báwo ni mo ṣe fẹ́ ṣẹnu ṣàlàyé? Ok. Tí mo tún wá ṣàlàyé, ah, mo gbé. Ah, Báyọ̀ pa mí. Ah, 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 ah. Ọkùnrin, ọkùnrin, ọkùnrin Ọlọ́run. Ọkùnrin Ọlọ́run. Báyọ̀ máa rọ́rọ̀ sọ. Báyọ̀ máa rọ́rọ̀ sọ. Ah, ah. Tèmi ta. Tèmi ta o. Mo ti ṣe mistake, mo ti ṣe mistake. Mo ti ṣe mistake. Mo ti ṣe mistake. Báyọ̀, hello. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Ó fi mí sílẹ̀ sínú ilé Yẹmí nìkan for the past 4 days, ó dẹ̀ lọ ò bójú wẹ̀yìn.
Ṣé wọ́n fi ẹ̀ṣọ́ mi ni?
Ṣọ́ fi èmi ṣọ́ ẹ?
Òun náà mò ń béèrè lọ́wọ́ ẹ, ṣé wọ́n fi ẹ̀ṣọ́ mi ni? Òwú máa mi ò ráyè ẹjọ́ wèrè o, mi ò ráyè ẹjọ́ òṣì. Ṣé kí n padà síbi tí mo ti ń bọ̀?
Báyọ̀, do you realize you are talking to me? Èmi ló sọ pé o ò ráyè ẹjọ́ wèrè. Báyọ̀, why are you acting this way? Eh? You acting as if I cheated on you. Eh? Èmi àti ẹjọ́ mọ̀ nípa kínní ni now. Ó dẹ̀ ń jẹ́ kí n máa regret pé mo ṣe kínní. It's not fair. You even pushed me to do this. Eh, ìwọ ló ti mí now. Kò yẹ kó jẹ́ pé wọ́n màmá ṣe báyìí fún mi.
Ah.
So tí n bá ní kó tọwọ́ bọná, wàá tọwọ́ bọná àbí? Náà mo ń béèrè lọ́wọ́ ẹni tí bá ní kó tọwọ́ ẹ̀ bọná, wàá dẹ̀ tọwọ́ bọná. Á ti ní ògọ́ o, èèyàn tó ń tì ní ògbọ́n. Ẹni tá a rán kà tó ṣe ìka ń gbénú oníyẹn náà ni ìka wà nù ẹ, onínàbì ni, aṣẹ́wó ni ẹ. Yes, yes. Mo kàn ro, mo kàn jókòó, mo ro bá ṣe dénjọ́ yẹn pé ẹ wá náà, àbáyọ̀ṣọ́ dẹ̀ ní ẹni. Èèyàn dẹ́yàwó ẹ̀ dúró, mo ń wò wọ́n lọ́kọ̀ báyìí bó ṣe dúró, kò ń ṣe pé mo gbọ́ conversation wọn. Ó gba card, mo wá dọ́dọ̀ ẹ̀, wọ́n act fẹ́mi, ó lọ sọ káàdì nù, gbogbo àwọn ọgbọ́n wèrè tí kò tó ọgbọ́n tí òkunu síbi tẹ́ ń dà sínú ìgbà kan yẹn. Mo kàn bẹ́ẹ̀ sí ro ni pé ok, adébítọ́kùnrin ẹ̀ ti ní ká wá bóun. Èmi wà wà nílé, mo ń rí, mo fẹ́ ṣe rethink pé ok, mi fẹ́ ṣe kíní mọ́. Láàrin ìṣẹ́jú mélòó la débẹ̀ yẹn gan-an? Ṣé bó tiẹ̀ máa ń fa obìnrin pé à ó yá o, obìnrin àti kọ̀ díẹ̀ pé à kò tí ì yá o. Ní píríọ̀ tí mo fi jókòó díẹ̀ yẹn tí mo fi wọlé, ìṣẹ́jú mélòó ni tí mo ti bá tó ti ṣe fún ẹ tán?
Báyọ̀, Ọlọ́run, ìwọ
Ìṣẹ́jú mélòó ni? Ohun ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ plan ni. Èmi lọ dẹ, èmi ni mo gọ̀, àtúwádé. Ó wá mú owó yẹn, ó ti lọ nánú owó yẹn. Ṣáà kí n jẹun tẹ́lẹ̀ ká tó gba owó, ká tó gbowó lọ́wọ́ máa yẹn.
Stop now, you are hurting me.
Now, mo ti wá rí pé plan ní gbogbo ẹ̀, o ti mọ̀ pé wàá gbowó, o ti gba card, o ti mọ̀ pé wàá ṣe. Pírọ̀tà débẹ̀ yẹn kò pẹ́ tó fi sáré lọ ṣe. Orí mi ṣẹ̀ṣẹ̀ ń pé mo wá rò pé irú ọ̀dẹ̀ wo ni ẹnu bá yọ. Jẹ́ kí n sọ fún ẹ, owó yẹn èmi ò fẹ́ o, èmi ò fẹ́ o, iye tó ná kù lọ kó ń bẹ̀ o, èmi ò fẹ́ o.
Ah, Bayo, stop this.
Hey, stop!
You are hurting me.
You have you what? You've hurt me. You stop it. You stop it. Aṣẹ́wó ni ẹ́, oníranù ni ẹ́, onínàbì ni ẹ́, o ṣe èèyàn gidi. Mi ò tètè mọ̀ ni. Mi ò tí ì nà ẹ́ rí o. Má jẹ́ ká bá débi tá a ti máa nọra wa o.
Kí ni mo ṣe kí ni fún bẹ́ẹ̀ lọ ṣàánú mi? Ó ti sún mi, mi kò mọ̀ sọ pé mo fẹ́ ṣe kí ni òun náà ló ní kí lọ ṣe. Òun ló ní kí lọ ṣe. Èmi ló ní kí ṣe ọ́, Báyọ̀ ló ní kí ṣe ọ́. Báyọ̀!
Nílé ayé o. Ìrẹsà ti di mí lọ́wọ́ mú o. Kájọ rìnrìn àjò yìí o. Sóhun tó lè dé yé. Ilé ayé o. Ìrẹsà ti di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o. Sóhun tó lè dé ilé ayé o. Ìwọ ṣá ti di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o. Sóhun tó lè dé ilé ayé o. Ìwọ ṣá ti di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o. Iyebíye nífẹ̀ẹ́ jẹ́ o. Love is priceless. Wọ́n jọ́nu ẹ̀rù o. Èmi àti olómi ní kò sóhun tó lè, sóhun tó lè o. Mọ̀ọ́ká ìwọ ṣá ti di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò ìrìn àjò ìfẹ́ o. Sóhun tó lè dé. Ilé ayé o. Ìrẹsà ti di mí lọ́wọ́ mú o. Kájọ rìnrìn àjò yìí o. Sóhun tó lè dé ilé ayé o. Ìrẹsà ti di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o.
Ẹni tó ń sọjà níbo ló wà? Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, lálẹ́ bèrè níbo lẹ ti ń bọ̀, níbo lẹ ń lọ?
Ẹni tí mò ń wá lọ, mi mọ bí mo ṣe máa locate ẹ̀ mọ́. Òun mo ṣe ní kí n relax.
Gbẹ́nu ẹ dákẹ́! Ẹ Ẹni tó ń wá lọ báwo? Kí ló wá ṣe ń bì gangan? Kí ni tó wá ṣe ń bì gangan gangan? Ṣé bí jẹ́ lé àbí bí jẹ́ tó lè bá jókòó sí? Ẹ́ ìbílẹ̀ tí máa ń hàn àbílẹ̀ tí máa ń jí àwọn èèyàn gbé. Ẹ́ ìbọn náà máa ń lò.
Ẹ take it easy, aunty. Ẹ take it easy. Èmi tẹ́ ń wò yìí náà, mi ò jábọ́ látọ̀run. Ẹ́ èèyàn lèmi náà, èèyàn náà dẹ̀ ló bí mi. Dídà ló dà tọmọ fi dẹ́gbẹ̀ẹ́. Ẹgbẹ́ òǹṣẹ̀lẹ̀ ọmọ, mo kàn fẹ́ relax díẹ̀ bí báyìí ni.
My dear sister, o ò tí ì rí ibi tí wàá relax sí. Ibi tó wà yìí, tí n bá pe àwọn ọmọ eriwo lé ẹ lórí, tí n bá pa aládùúgbò lé ẹ lórí wo. Ìwọ gán regret ẹ pé wàá fẹ́ relax síbo. Ó yẹ yẹ gbẹrẹ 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 lọ.
Ẹ má pa mí
Wo ṣe dáadáa lálẹ́ tó bá ti rí anybody, any suspicious person lára ibi wọ́n ṣe fi mi sílé gan, ẹ tó bá rí kò tẹ sọ fún wọn. Àwọn náà ń gbọ́, àwọn náà ń jí gbogbo ẹ̀gbẹ́ ládùúgbò já lọ.
Mo fẹ́ rí ẹ jọ̀ọ́. Mo need help yín. Mo need help yín.
Ẹni díẹ̀.
Bẹ́ẹ̀ni, mo need ibi tí nǹkan tí ẹ lè gbé ẹlẹ́dàá mi sí kí n sùn kí lè fi mọ ẹjọ́ nítorí Ọlọ́run.
Àǹtí, ẹ jọ̀ọ́ má bínú, ṣé ẹ ṣe ìrìn àbí ẹlú mọ́dọ̀ ṣìnà? Torí ọ̀rọ̀ yóò yé mi o.
Mi ò ṣeré.
Ok,
Ibi tí mò ń lọ ni ò tí yé mi. Ṣùgbọ́n ṣá tó bá máa fi di ọ̀la, everything máa clear sí mi, mo dẹ̀ máa mọ nǹkan tí mo fẹ́ ṣe. The only thing tí mo need kẹ́ ṣe fún mi sì ni pé kẹ́ bá mi wá ibi tí mo kàn tí ẹ lè sùn kí n fẹ́ ẹlẹ́dàá mi sí kí lè fi mọ́.
kò lè possible bí tí mo lọ ní ẹ ṣe àǹtí. Ṣé rí àdúgbò tẹwà yìí, àdúgbò tẹwà yìí, ah, ó dẹ̀ dùn mí fún yín, ó dùn mí fún àkún lábẹ́ àmọ́. Àǹtí, àdúgbò tí ẹ wà yìí, ìjẹta àbí ìjẹrin náà sì gbé òkú ọkùnrin kan àti obìnrin kan wá síbí. Ẹ má gbọ́ o, kò túmọ̀ sí mi àǹtí, ṣe nǹkan tó wá dùn mí tó máa dùn mí fún yín ni pé ah, èmi kò tún bá yín sọ̀rọ̀ yìí, mo jọkùnrin lójú yín àbí? Mi kì í ṣọkùnrin obìnrin ni mí, ẹ wo táìmù táwa yìí. Àǹtí, ẹ wojú mi, ẹ wojú mi, mo ti kó wájú yín tán.
Ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín lọ.
Ẹ lọ sí ìmọ̀ ẹgbẹ́ ọgbà kó sì dàrẹ́.
Mo gbé o, mo ní mo fẹ́ sẹ́sì. Wọ́n ló pààyàn sí ibà yìí lọ́sọ̀ọ́. Láti ìgbà yẹn ni mi ò ti rí ojú ẹ̀ ńlẹ̀ mọ́.
That's a very sad story. Very, very sad. Okay, pẹ̀lú gbogbo nǹkan tó wá sọ sílẹ̀ nsìn, ọ̀nà wo ló fi pé èmi lè gbà help? Because gbogbo ìgbà tí a jọ bẹ̀rẹ̀ nonsense yẹn, èmi kàn bẹ́ẹ̀ ní àṣepọ̀ so that owó tí bá fún ẹ wàá lè fi help life ara ẹ ni. Ṣé you understand? So kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ náà lèmi náà ṣe ya kìíní náà. I just wanted to help you and I helped you. Ṣé you understand? Eléyìí ló dẹ̀ ti ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn ń sìn. Ojú tó dẹ̀ mọ́ni rí ni lóhùn mọ́ni mọ́. I mean, mi ṣáà lè máa wẹ̀ kó wà in this condition. So ọ̀nà wo ló rò pé mo lè gbà help life ẹ̀?
Torí ẹ̀ náà ni mo ṣe wá bá yín pé any kind of help tẹ́ bá lè render mi, màá really appreciate it because as it is, I don't have anywhere to go.
Ò ní dọ́là, ò ní ìyá, ò ní bàbá ni. I mean, wọ́n lè help ẹ now.
Àtìgbà tí mo ti wà ní kékeré, mo ti lose àwọn parents mi.
Ah. Ah.
Àwọn parents Báyọ̀, àwọn ló ti ń take care mi látìgbà yẹn. Ṣùgbọ́n ìgbà tèmi àti Báyọ̀ tá wà ní school ní incident kan ṣẹlẹ̀ sáwọn parent ẹ̀ tí wọ́n jó mọ́lé àti gbogbo àwọn properties wọn pátápátá. Then the little thing tí ó tún ṣẹ́kù, àwọn family wọn gbẹ́sẹ̀ lé. Àtìgbà yẹn lèmi àti Báyọ̀ ti ń kópa. So Báyọ̀ nìkan ni mo ní láyé àti lọ́run.
Ah, okay. Oh, Báwo ni mo ṣe wá fẹ́ help ẹ báyìí o? Because like I said, tí n bá ti sọ pé good night, mi ò ṣe good morning bẹ́ẹ̀ mọ́, mi ò lè bẹ́ẹ̀ ní anything. But anything tí bá ṣe ń sìn, mo ṣe bí bàbá sọmọ ni, ṣé you understand? Not because I want your body. Mo fẹ́ kó o sọ pàtó ọ̀nà wo ni mo fi lè gbà help ẹ. Ṣé bí o kàwé náà?
Yes.
Which means pé tó bá rí office job, wá ṣe é.
Ah, má ṣe dáadáa, má ṣe.
Bá rí office job, wá ṣe é, because mo lè fún ẹ níṣẹ́ ní ìkan náà àwọn companies mi kí n dẹ̀ máa san good salary fún ẹ. Meanwhile, o ní láti gbàgbé pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wa rí, because tó bá dẹnu iṣẹ́, èmi á ṣe bí ọ̀gá sí ẹni straight. Mi ò ní wo bóyá àti rí wò wàràwà rí for any reason at all, torí mi ò ń pa iṣẹ́ pọ̀ mọ́ pleasure. Màá wáṣẹ́ fún ẹ, iṣẹ́ tó dáa, màá dẹ̀ fún ẹ ní good salary. Ìyẹn ńkọ́?
God bless you so much.
Ìyá sáà lè máa gbẹ báyìí.
Fatai, Fatai, mo ṣú ọ. Ṣé mọ́tò náà mo wá? Bí màá dẹ̀ ṣe délé, mo rí pé kò sí ilé mọ́. Fóònù ẹ̀, ó ju fóònù ẹ̀ lẹ̀.
Tí kò lè ṣe gbogbo yẹn ní argument or something ni kò yé mi.
Ah, argument. Ah, irú argument yóò lè fẹ́ báyàwó ẹ̀ ní tó máa kúrò nílé tí ó dẹ̀ ní sọ kankan fún yàn. Èyí fóònù ẹ̀ ó ti jùlẹ̀.
Kò sí ibi tó pè sí báyìí náà. Ẹ but Báyọ̀, tí n bá sọ pé gbogbo nǹkan tó ń sọ yìí àti nǹkan tó wá fún mi, tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. I don't understand.
Fatai, I don't understand too. Ìyàwó mi fi lélẹ̀, ó ju fóònù ẹ̀ lẹ̀. Debit card mi tó wà lọ́wọ́ ẹ̀, ATM, ó drop ẹ̀.
Yeah.
Ẹ kò gbábi kankan yé mi náà. Àtìgbà tí mo ti ń wá, oṣù ló tún ti ń parí lọ yìí. Mo ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ wọ́n ní ká ṣe sùúrù, ó máa wálé bóyá ó tẹ. Imagine, àwọn ọlọ́pàá tó lọ ń sọ nonsense pé bóyá adult ni, wọn ò tí lè sọ pé ó nù, bóyá wọ́n jí gbé, pé bóyá ó lè bọ́kùnrin sá lọ. Ta ni ìyàwó mi fẹ́ bá sá lọ?
Ó possible wọ́n máa nílò láti carry out investigation ni. But ṣoṣù ẹ pé o ṣáà ti make necessary contact, bóyá o tiẹ̀ máa rí nǹkan tó máa mọ ibi tó wà.
Fatai, mo ti lọ lé wọn. Ọ̀dọ̀ àwọn èèyàn náà mo ti wá síbẹ̀. Àwọn tí mo mọ̀, ọmọ ìyàwó mi ò ń lọ́rẹ̀ẹ́. Àwọn fámìlì ẹ̀ náà ni mo mọ̀ mọ́ kó.
I know. Ẹ ó mọ nǹkan tèmi máa ṣe ń sìn. But ṣé nítorí ẹ̀ ni o ṣe ń fúnjú pọ̀?
Ṣé kò tó torí ni?
Báyọ̀, ó ti fẹ́ máa ro.
Fatai, Fatai, báwo ni mi ò ṣe ní ronú? Báwo gangan mo ṣe fẹ́ ṣe tí mi ò ní ronú?
O máa ní sùúrù ni, o máa ní sùúrù ni, o mọ iṣẹ́ tá à ń ṣe. Tí nǹkan kékeré máa ti ṣe yàn ni, o máa ní bóyá ó ti kó nǹkan, bí àǹkan mi ti ṣe ni. You have to take things easy.
Fatai, odidi èèyàn là ń sọ̀rọ̀ ẹ.
Nǹkan tí èmi rò ń sìn tí mo máa ṣe ni pé, thank God pé mo máa ń post àwọn pictures kan sí WhatsApp tí mo ti save nínú ẹ̀. So èmi máa mú picture yẹn, máa print ẹ̀ jáde. Àwọn tí n bá mọ̀ tí mo máa fi wọ́n kiri one way or the other, bí àti máa rí ni tó máa mọ̀ àbí tó mọ ibi tó wà tó máa bá wa mú jáde. Or what do you think?
Ẹ Ọlọ́run jẹ́ kí ẹ náà work. Ọmọ nǹkan tí mo fi ń sọ̀rọ̀ ìgan fún ẹ. Ṣé nínú gbogbo àwọn èèyàn wa tàjọ ń ṣiṣẹ́ tí mò ń ṣe, àwọn tàjọ ń ṣe film àti àwọn tá a ṣàjọ wà ní theatre àti movie industry, ìwọ nìkan ni ìyàwó mi máa bá sọ̀rọ̀.
Yeah.
Ìwọ nìkan ló mú bí ọ̀rẹ́ òun gan òdẹ lọ́rẹ̀ẹ́ tiẹ̀. So in case tó bá lọ fi nọ́mbà kan pè é, jọ jẹ́ kí n mọ̀, torí Ọlọ́run jẹ́ kí n mọ̀.
Well, tó bá pè àbí mo ti rí any information tó jọ mọ́, the first person I will call is you. Ó mọ yẹn now. And Bayo, stop this thing you're putting up. Put yourself to. Bayo ti ń káwọ́ sórí. Báyọ̀ ti ń káwọ́ sórí ìta ní àwà. Ṣé kọ́ yá ẹ̀kọ́ gbé ẹ sí Instagram ní kọ́ ní nǹkan kan ń ṣe ẹ́? Why?
Bó nǹkan ń ṣe mí, ṣé nǹkan ò ṣe mí ni? Nǹkan ń ṣe mí.
Báyọ̀, tí nǹkan bá ń ṣe ọmọkùnrin, ó máa daṣọ bò ní tí náà bá ń jọ ọmọkùnrin. You have to throw it to the air. Ṣé kí gbogbo èèyàn mọ̀ pé nǹkan ń ṣe ẹ́ ni? Put yourself together now.
Thank you.
Stop all this thing you're doing.
Okay, thank you.
Tí n bá dẹ̀ ti pè é, gbé kọ̀ ní ọwọ́ kan o.
Of course, of course, of course.
Gbé kọ̀ ní ọwọ́ kan.
Ó ṣe gan kó àbẹ̀wò.
Ọ̀rẹ́ wọ. Can go inside. Má dúró síta.
No, don't worry, don't worry, man.
Are you sure you
Of course, I'm fine. I'm fine. Thank you.
Má pè é, má rò kankan o.
Mo ti bá ọ ṣe o.
Má pè é o.
Ah, nǹkan tó ń sọ tí ẹ yé mi o, maybe you should go and meet him.
Okay, wọ́n wà ní mọ́tò ẹ̀.
Yeah, go on.
Where you dey, where you dey, where you dey?
Ọmọ wa nínú housing.
Wá ọmọ kan, ọmọ kan, ọmọ kan. Na your wife Ayọ̀míkún àti sí òun mo fojú ara mi rí Ayọ̀míkún báyìí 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 báyìí.
Níbo?
Níbi filling station tó wà ní Yoda Street yẹn, wọn àtàwọn guys kan, àwọn guys tí mo dẹ̀ ń wò yóò dẹ̀ bá àwọn ọmọọṣẹ́ honourable ni, àwọn ọmọọṣẹ́ chief ni o.
Lọ́nà, ṣé mọ́tò ẹ ṣé wọ́n ṣé kò ṣe pé wọ́n ń lọ?
Ṣé ó pàkí mọ́tò wà ló pàkí mọ́tò, àwọn ọmọọṣẹ́ chief wà bẹ́ẹ̀. Ó kàn rìn wọnú ibẹ̀ yẹn ni, ó rìn wọnú filling station yẹn. Òun ni mo ń wò báyìí báyìí. Òun ni mo ń wò náà. Èmi wà ń bẹ̀, ìwọ máa bọ̀.
Dó síbẹ̀, dó síbẹ̀, dó síbẹ̀, ṣùgbọ́n màá bẹ́ ń sìn sí. Màá bẹ́ ń sìn sí, ṣùgbọ́n mo ti bọ̀.
Adé, owó kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n ní gbogbo POS ẹ̀kọ́ fi ń ṣe business ní báyìí ni.
Irọ́, mi ṣe business transaction kankan o, mo kàn mo ń lò fún business àṣẹ náà ni. Àwọn tí tó bá ní cash, tó bá fẹ́ repo, àwọn náà lò mí lò any other things.
Ṣé o mọ̀ pé o ní family tiẹ̀ náà láti cater fún? O dẹ̀ ní a lot of things láti ṣe. Tó máa gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ kò ká yé mi. Ìwọ yìí nìkan náà ni. Tó bá wọn gbogbo petition tó ti wà ń pa ẹ́, a kàn ń defend ẹ̀ kó má dọ̀dọ̀ ọ̀gá ni. Tó bá dọ̀dọ̀ ọ̀gá tó máa fọ́ ayé ẹ̀, ayé ẹ̀ bàjẹ́ yẹn, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀.
Ẹ má yẹ ká yé mi bàjẹ́.
Tún fi tún jẹ́ kí n tún gbọ́ complain nípa ẹ̀. Tó ti gbọ́, jẹ́ kí n tún gbọ́ complain nípa ẹ̀.
Ẹni tá a máa gbójú ọkọ ló máa jẹ́ ní àgbàkẹ́. So Ayọ̀míkún lè padà lọ bá Badmus kan dẹ̀ jọ máa ṣe wọléwọ̀de ṣá. Ayé máa le o. Ìgbà tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ó máa dàbí kórìí mi ò pé mi mọ nǹkan tí mò ń sọ. Mo right now. Of course I am right. Ìjẹ́ àná ti dùn mí horo lẹ́nu. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, nǹkan tó jọ ṣe tẹ́lẹ̀ yẹn kò ní padà ṣé bó ó padà láti lọ máa ṣe padà. I ṣe full time. So all the while, gbogbo nǹkan tó ń ṣe wọ́n act fẹ́mi ni. Ẹ Ayọ̀míkún act fún actor. So owó tó ń fún mi yẹn, wọ́n ti ra Ayọ̀míkún lọ́wọ́ mi nìyẹn wá bí? Wọ́n ń ṣeré. Táwọn méjèèjì bá fi pa nǹkan lè ṣerú nǹkan tó ń ṣe ẹ̀kọ́ dẹ̀ lọ bẹ́ẹ̀, wọ́n ń ṣeré o. Ah, ọlọ́ngbọ́n, wọ́n ń ṣeré o. Ṣé o gbogbo size ara wọn kí ló ń ṣe ẹ̀? Máa kága. Gbé ní ẹyọ ẹyọ, máa lọ papọ̀, gbé lọ́tọ̀ọ̀tọ̀ rà. Gbé lọ́tọ̀ọ̀tọ̀, máa gulẹ̀ kọ́ àga lọ jàre. Èyí mú bàbí. Ok, kó sọ wájú next week kó fọ́ ọ̀rọ̀. Ah, Fatai. Bọ́ọ̀ kó lọ location mi.
Yeah, I go, I comot. When they go street ni, I dey drive for my street. Àwọn ọ̀gá ìfún bá dá mi dúró kí nígbà tó nǹkan fẹ́ ṣe program kan fáwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá. Wọ́n dá lẹ́sìn ibi mo kì í fine. Bọ́ọ̀ fún mi ní kíní ẹni yẹn pé kí n gbà ọ́ kí n fi mọ bẹ́yìn. Láti mo lè máa wo.
All right, that was all.
Ẹ kò ní bàjẹ́ fún ẹja rí. Àti mo máa wojú ìta ìmú bá rí picture ṣí. Nǹkan tó wá sí mind ní street ní opportunity rẹ̀ fún ọ̀nà Báyọ̀.
Wọ́n ti ní tí wọ́n máa gbé tó máa dé bẹ̀rẹ̀ sí ìjọ yẹn, gbogbo máa dín ojú máa dín.
Badmus ní ìyàwó mi tẹ̀lé sí i.
Òun náà ni chief yìí náà. Tó kò ṣe máa débẹ̀ ìjọ yẹn tó máa báyàwó ẹ̀ canvas tó máa bá sọ ní tó ti máa gbọ́ ní máa jókòó ní máa gbéra yín tó máa sọ. Ó ti mi rú mi sáré sọ kí n sáré wá sọ fún ẹ. That's the best option we are having for now. That's the best option. Ayọ̀ má rò wọ̀ kan. Ìjọ yẹn ojú ìgbogbo yẹn máa dín ọkọ̀ débẹ̀ kó wọ́n síbi kan kó bá sọ̀rọ̀ ní.
Thank you so much for having me here today. You're welcome, sir. Ladies and gentlemen, mo dúpẹ́ lọ́wọ́ àwọn fún àwọn organizers tó organize program. Ṣe rí nǹkan tí a wá ṣe lónìí, ó wà so very important in the sense that the Priceless ìwé tí a wá launch lónìí, àwọn ọmọdé wọ̀nyí náà kọ, and these are motherless children. For them to have been able to come up with things like something like this, ó wà ó deserve pé ká support wọn.
Yes, sir.
So on behalf of myself, Ọmọọba Adé Adéyẹmí, my family and my company, I am going to launch this Priceless with the sum of ₦2 million. I can't be the money will drop.
Oh, ẹ bá mi ṣá wọn láti ₦2 million.
Thank you all.
Wow! Ẹ ṣé gan sà, Ọlọ́run á bá wa pẹ̀lú yín. Ẹ wo, ẹ má jà kúrò tanra wa jẹ. Irú àwọn èèyàn gidi tá à ń fẹ́ láwùjọ rẹ̀. Àwọn tó ní owó tó tún fi owó ṣàánú ni. Ọ̀pọ̀lọpọ̀ lẹni tó ní owó tó ti lè fowó yẹn ṣèyàn lóore. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣá wọn láti. Oh wow! ₦2 million ti wọlé sínú àkáǹtì o. Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́. Thanks so much, sir. Really appreciate you. God bless you. And bá a ṣe ń bẹ́tò lọ, ẹni tó kù ta fẹ́ pè sìn, màmá wa ni. Àbíamọ ni wọ́n. Tó jẹ́ pé wọ́n máa ń pọ̀n wá tó ń jẹ́ kẹ́sẹ̀ wá wọlẹ̀. Màmá tó jẹ́ pé tó bá gbẹ́kún ọmọ ẹ̀ á ṣe kí ni? Á tajìrè. Ta ni mò ń pè? Aláṣẹ àti olùdarí Energy Level. Ẹ bá mi ṣá wọn láti wọ́. Ẹ bá mi ṣá wọn láti wọ́.
Ní orúkọ èmi àti ẹbí mi àti kọ́mpìnì, mo fún wọn ní 1 million.
Wow! ₦1 million. Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́. Ẹ bá bá wọn wá o, wá o, wá o. Olúwa dá màmá sí fún wa. Olúwa dá màmá sí fún wa. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Ẹ ṣé gan ma. Ọwọ́ wọn lágbára Ọlọ́run. Ọjà tẹ́ fi ń pọ̀ wá kò ní jábọ́. Ẹ̀hẹ́n. Àwọn Yorùbá sọ wípé eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹni tá a fẹ́ pè yìí, bàbá wa dáadáa ni wọ́n. Wọ́n wá bọ̀tọ̀ ràn wọ́n aṣojú wọn wá. Kò sígbà tá a lè pè wọ́n báyìí tí wọn kì í jẹ́ wa ní ho. Bàbá dá. Àwọn olówó mọ́mì tuntun wọlé o, ₦1 million ti wọlé, bá wọn já wọn lọ́sẹ̀ wọ́. Ah, ẹ ṣé gan mọ́mì, God bless you ma. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, ta ni mo fẹ́ pè yìí? Bàbá lárùbáríkà. Bàbá tó jẹ́ pé kò ń jẹ́ kéèyàn sunkún. Bàbá tó jẹ́ pé tá a bá kọlẹ̀kùn, wọ́n ń dá wa lóhùn lọ́wọ́ kan ni. Ta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? She Badmus. Ẹ bá mi ṣá wọn.
Thank you very much, everybody. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn máa wọlé wò pé Chief Badmus ló máa dìde. Wá ó yẹ kẹ́ mọ̀ pé kì í ṣe ìwà wọn. Wọ́n ní nǹkan tó wà very important láti attend sí. Náà ṣe ní kí á wá láti ṣe ojú wọn bíbá yìí lónìí. So wọ́n dẹ̀ send apology wọn, ẹ má bínú sí wọn. Gẹ́gẹ́ bí ìwé tí à ń launch lónìí tí a pè ní Priceless, Priceless. Mo mọ̀ wípé priceless, tí a bá túmọ̀ ẹ̀ sí Yorùbá, ó túmọ̀ sí iyebíye. Àwọn ọmọ wa tí à ń bí yìí tàbí tí wọ́n wà ń bí báyìí lónìí yìí, wọ́n ṣe iyebíye lójú gbogbo wa bí wọ́n ṣe ṣe iyebíye lójú Ọlọ́run. Chief Badmus, àwọn ọmọ yìí ṣe iyebíye lójú wọn.
Torí ẹ̀ wọ́n ti fi owó sí àkáǹtì wa ká tó máa bọ̀ ń bíbá ẹ̀. Wípé immediately tí a bá ti pronounce ẹ̀, ká make sure wípé a ṣe transfer yẹn fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jọ̀ọ́, wọ́n wà ń bíbá yìí, wọn ò sí bíbá yìí. Mo mọ̀ wípé wọ́n máa ń ṣe dáadáa bọ́yìí máa ń ṣe. Nítorí wípé ọkàn wọn máa ń gbòòrò láti ṣe oore. Ọkàn wọn máa ń gbòòrò láti support àwọn èèyàn at any point in time. Again, a tún máa ṣe bẹbẹ láti launch ìwé tí a pè ní Priceless. Chief ní ká launch ìwé yìí will token amount of wọ́n ní ká launch ìwé yìí pẹ̀lú just ₦5 million.
Jẹ́rí pé àwọn ọmọ ìtọ́kọ̀wé yìí, ó fi ń yé wa pọ́jọ́ ọ̀la wọn dáa. Ẹ ṣé gan ni a dúpẹ́. Lágbára Ọlọ́run, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Bọ́wọ́ wọn máa ròkè. Ibi tá ti ń mówó yìí, àpò wọn ò ní gbẹ. Ẹ̀yin ọmọ ìkí ló tún kù? Ká jẹ ká mu ni. Olóríire ọmọ nìyín. Kò dẹ̀ sí nǹkan tó kù ju pé ká ṣe fàájì lọ. Kí ọmọ rẹ̀ sí serve everybody.
Má jẹ́ ká tí ì parí ètò yìí. Ní orúkọ mi àti ìyàwó mi, mo fún ìjókòó yìí. Ìwé tá à ń lò ṣe, mo fi owó ₦10 million.
Ẹ tó bá mi jẹ́ wọn látẹ̀wọ́. ₦10 million. Ah! Uncle, uncle. ₦10 million. Wow.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó. Ní àkókò díẹ̀ láti sọ̀rọ̀. Orúkọ mi ni Báyọ̀ Bánkọ́lé. Tí ẹ bá máa gbà mí láàyè, màá fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ní ráńpẹ́. Tẹ́ bá ní bínú o.
No, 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 ẹ sọ̀rọ̀.
Thank you. Òṣèré orí ìtàgé àti sinimá ni mí. Ṣùgbọ́n ṣe rí ẹ̀ka iṣẹ́ aré, ó pọ̀, ó gùn gan. Àwọn èèyàn kan wà tá a máa ń pè ní behind the scene people tàbí behind the camera. Ní ọ̀dọ̀ wọn lèmi fì sí. Àwọn èèyàn wọ̀nyí ni wọ́n máa ń sọ Ọdúnládé di Ọdúnládé Adékọ́lá. Àwọn èèyàn wọ̀nyí ni wọ́n máa ń sọ Fẹ́mi Adébáyọ̀ di Fẹ́mi Adébáyọ̀.
Wow.
Wọ́n á sọ Múyìwá Adémọ́lá di Múyìwá Adémọ́lá. Lateef Adédìméjì di Lateef Adédìméjì. Níyì Johnson di Níyì Johnson. Àwọn èèyàn wọ̀nyí ni wọ́n máa ń sọ Fathia Balógun di Fathia Balógun. A ò kì í sábà mọ̀ wọ́n nítorí ẹ̀yìn ìtàgé ni wọ́n máa ń wà. Ẹ̀kọ̀ọ̀kan ní bóyá sí nǹkan sí méjì ni mo máa ń happy and best. So iṣẹ́ tí mò ń ṣe gangan ni àwọn behind the camera people yẹn, ara wọn lèmi wà. Mo wá bí ilé ni láti drop owó ₦10 million yìí lórúkọ èmi àti ìyàwó mi, nítorí pé èmi àti ẹ̀ lájọ ní owó ₦10 million yìí.
Oh, wow.
Ìyàwó mi tí mo wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mo ṣe àìdáa sí nítorí ìwàǹwara àti àìnísùúrù mi. Gẹ́gẹ́ bí àkọlé ìwé tí à ń launch lẹ́ni, Priceless, iyebíye, ó ṣẹ̀ṣẹ̀ dọ́nà mi, mo ṣe realize pé ìfẹ́ ṣe iyebíye púpọ̀. Bíbélì ṣáà wí pé ìfẹ́ ni àkọjá òfin. Nítorí náà, níwájú Ọlọ́run ọba adẹ́dà fúnra rẹ̀, ìfẹ́ ṣe pàtàkì. Ṣùgbọ́n mo ti fi ìfẹ́ tèmi, mo fi tàfàlà. Mo ń bẹ Ọlọ́run ní àkókò yìí tó bá lè bá mi tu ìyàwó mi lọ́kàn, bóyá ó tiẹ̀ máa lè gbà mí padà. Á wò pa láì ṣe déédéé ni mí, kó dẹ̀ dáríjì mi. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí iye owó náà bó ṣe òun kò pọ̀ tó, kò sí bí owó náà ṣe lè tóbi tó tó lè ra ìfẹ́ àìṣẹ̀tàn. Nítorí ẹ̀, tẹ́ ẹ bá ní ìfẹ́ lọ́wọ́ yín, ẹ dì í mú o, iyebíye ni. Ẹ má yẹ kí n dín yín lọ́wọ́ pẹ̀lú ẹjọ́ mi tó pọ̀. Fún àwọn ọmọ tá à ń ṣe eléyìí fún lẹ́nìí, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ dàgbà o.
Àmín, àmín.
Àwọn abiyamọ tí wọ́n mójútó orphanage home yìí, mo fẹ́ gbà aládùúrà fún yín pé bí ẹ ṣe ń fi tiyín lẹ̀ tẹ́ ń gbọ́ tẹni lẹ́ni, Ọlọ́run á gbọ́ tẹ̀yin náà.
Àmín.
Ẹ ṣé.
Ẹ kú ìjókòó.
Ah,
Madam, ní ọ̀la tí ẹ bá mú check lọ sí báńkì, kẹ́ pè mí.
Okay.
Tẹ́ bá ti wá gba owó ìtàn náà, kẹ́ ẹ tún pè mí.
Mo ti gbọ́ sá. Ẹ ṣé gan-an ni, a dúpẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé o.
Jesus Christ! Àwọn ọmọ ìsọ̀rí rẹ lẹ́nu o. Kọ̀fáàmù ni ó rẹ̀ wọ́n ti fún wa yìí. Ẹ má wọrí, ẹ jẹ́ kó. Ẹ àdúpẹ́ lọ́dọ̀ náà, Ọlọ́run ti ṣoore owó ẹ̀ fún wa. Aṣojú oṣù Badmus ẹ̀ lọ ni mo. Ẹ má bínú lọ, owó tẹ̀yìn kan fún wa pọ̀. Àfẹ́fẹ́ náà ṣòwò kékeré. Jọ́ bínú ni. Ẹ má jẹ́ ká rí ẹ̀rọ, ẹ má wọrí, ẹ jẹ́ ká ẹ máa kó jẹ wọlé àti mímú àti gbogbo ẹ̀ ká máa papọ̀.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́, mo ìwà ń bì báyìí. Ó ń fún mi lábọ̀jà. Ok. Ẹ èmi gbé 5 million fún ọ.
So wọ́n ẹ̀ kọ́ jáde láàrin òru tó lówó. ₦10 million donate, everybody yóò lè gan. Tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ wọ́n tẹ̀tí. Ó wá overshadow gbogbo lórí tí wọ́n ti fún yín bẹ̀ pátá. I don't know this guy.
Ah, ẹ̀tẹ́ nìyẹn náà. Ẹ ṣé òun donate 10 million? Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀. So ó fi owó yẹn bo ariwo orúkọ tèmi mọ́lẹ̀ nìyẹn. Kí ni orúkọ tiẹ̀ nílùú yìí? Nílùú tó yẹ pé èmi nìkan ni wọ́n rí bí bọ̀rọ̀kìnní ọlọ́rọ̀. Kí lòun báwo lòun ṣe jẹ́?
Báyọ̀ Bánkọ́lé ló gbórúkọ. Even he's also an actor.
Báyọ̀ Bánkọ́lé. And he's also an actor. Máa bọ̀ wá rí mi tiẹ̀ máa bọ̀. Báyọ̀ Bánkọ́lé, actor. Kò sí àní-àní, ọkọ Ayọ̀mẹ́kún ni. Ṣé ká wá ní pé 10 million tí mo gbé fún wọn yẹn, bọ̀bọ́ yẹn ò lọ? Lè tó já sí pé ìfẹ́ owó kọ́ ni bọ̀bọ́ yẹn ní, ìfẹ́ lady yẹn ló ní, àti pé ó nífẹ̀ẹ́ lady yẹn ju ìfẹ́ tó ní sí owó lọ. That's a very strong one. Very, very strong one.
Darling, there's something I want to ask you.
Yes. What is it?
Ah, báwo lo ṣe rí owó yẹn pé? I mean the ₦10 million. Because mo ti yọ ₦100,000 náà tẹ́lẹ̀.
Okay. Mo gba play kan. Ọwọ́ àwọn Real Art Communication. Wọ́n fẹ́ ṣe stage. Okay. Wọ́n dẹ̀ fún mi ní 600,000. Mo dẹ̀ yọ 100,000 náà nínú àjọ ọ̀lẹ́. Mo yọ 100,000 náà. Ọmọ the most beautiful beautiful part of it gangan ni pé by the end of March, a máa lọ ṣeré yẹn ní UK. UK. 20,000, £20,000 20,000, £20,000. Àwọn náà máa tó lówó.
Oh my God.
Àwọn tó lówó. Now, now, rọ, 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 rọ. Ọ̀lẹ́, wàá bá mi lé o, wàá bá mi lé o.
Ọmọ kàrẹ́ o, ìrẹsà máa wòye o. Òye gbé ilé ayé o. Jọ̀wọ́ fòye gbé ilé ayé o. Iye yòówù ó ṣe, kò jẹ́ pọ́pọ́ lọ sí yòówù ó ṣe, yòówù ó ṣe, kò jẹ́ pọ́pọ́ lọ sí o. Yóò máa bá kíkà bá mọ́ fẹ́nu o. Sọ́sọ́ náà ń sọ́sọ́, ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ o. Àkàrà lédè yín, akáyín kò dégun o. Ọmọ such is life. Dẹ̀ máa finú wẹ́nu o. Inú ara rẹ ni kò mọ̀ o.